Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́rà kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Olómi Ọgbọ́n TV ní gbogbo tẹ̀tí náà àǹfààní láti máa wò wá jákèjádò àgbáńlá ayé. Ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ sì rèé, etí tẹ̀ fi ń gbọ́ wá kò ní dé láṣẹ ọba mi òkè. Ẹkún ó kéré ó tóbi kò níyà àti kó wa wá lágbára ọba mi òkè. Ẹ jẹ́ kí nítorí pé bájá bá gbé egun báyìí á dọ̀bálẹ̀ gbára jẹjà ní ìdọ̀bálẹ̀ la fi ń kí gbogbo ẹni tó bá jù ní lọ, kì í ṣe lọ́ba aládé nìkan ṣo. Káàbọ̀ padà sórí ìkànnì Olómi Ọgbọ́n TV. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ bá subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV níbi tá a ti ń ṣàtúpalẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá àti pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ohun tí ò mú ìlọsíwájú bá gbogbo ọmọ kóòtù òjìrè, tí ò mú ìlọsíwájú bá gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀, òun náà la máa ń jíròrò sọ lórí ìkànnì tá a wà nínú rẹ̀ yìí. Ayé sì wà fún ẹ̀yin tẹ́ fẹ́ fèròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section. Tẹ́ bá ti jíròrò, ẹ jájọ jíròrò lórí ọ̀rọ̀ yìí ká lè jọ wá ìlọsíwájú fún gbogbo àwọn ọ̀rọ̀ tí a bá ń gbé wá sí ojú amóhùnmáwòrán yín àti sí etí ìgbọ́ yín, nítorí pé ẹ̀yin àgbà náà lẹ́bùn sọ pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun náà ni àfidálẹ̀ ìfẹ́. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tó sì wà ńlẹ̀ yìí kì í sọ̀rọ̀ àgbà nìkan, bẹ́ẹ̀ ni kì í sọ̀rọ̀ ọmọdé nìkan. Àtàgbà àti ọmọdé, òun náà la jọ pawọ́pọ̀ tí a jọ rí wípé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá òun náà ni ó di tító àti títọ̀, tí pé gbogbo wa inú wa náà mọ̀ dùn gẹ́gẹ́ bí ọmọ kóòtù jíire pé ọmọ Yorùbá àtàtà òun náà ni wá, ilẹ̀ wa ó sì ti gba àlàáfíà, ó sì ti gba ìlọsíwájú. Èmi tí ń tòótọ́, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mí, èyí lẹ́kọ̀ọ́ ló kọ́ bàbá mi, Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara akéde mi màjọ méjì ọmọ ẹrú ní sí ẹ̀kọ́ kì í sì yàn. Ibo ni mo fẹ́ kí àjọ gbéròyìn gbà lónìí? Ìlú Ìbàdàn ni. Ní ọ̀sẹ̀ yìí, ọ̀rọ̀ Ìbàdàn jáde nínú ìròyìn ló ní lemọ́lemọ́ jù. Gbogbo ìlú Ìbàdàn pátápátá, mo kí yín o. Ìbàdàn májàmájà tó fi kára àwájú lẹ́jọ́, Ìbàdàn mẹ́sì ọ̀gọ́ nílé Olúyọ̀lé, ọmọ àfikàrà òun fọ́rí mọ́ màá fi tòró ṣẹbọ, ọmọ Àjàyí Ògidì Olú oníkànga àjípọn, Ìbàdàn ìlú Látòṣà, ìlú Ògúnmọ́lá olódògbò kiri lójú ogun. Gbogbo ọmọ ìlú Ìbàdàn pátápátá, mo kí o, kí ni so yín. Mo kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tán náà jẹ́ ọmọ ìlú Ìbàdàn, Gómìnà Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ sì rèé, mo kí kábíyèsí Ọba Abdulrasheed Ládọjà, ọba Olúbàdàn tìlú Ìbàdàn tilẹ̀ Ìbàdàn. Mo kí yín o, kábíyèsí o. Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kẹsàn-án bójú kò pẹ́. Kò ní sú yín ní ṣe ní ìtẹ̀síwájú ilẹ̀ Ìbàdàn. Àkọ́kọ́ ìròyìn tí mo fẹ́ gbé, òun ni ìròyìn kan nígbà tí wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n gba ìlẹ̀kẹ̀ oyè lọ́nu olóyè ńlá kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n gba ìlẹ̀kẹ̀ oyè lọ́nu olóyè ńlá kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí lolóyè yìí ṣe? Olóyè yìí ta felefele.
Ẹ mọ̀ wípé a ti kọ́kọ́ sọ níbí báyìí nígbà tí ọ̀rọ̀ àwọn baálẹ̀ baálẹ̀ àtàwọn olóyè tí ó ń jẹyọ jù, tó jẹ́ wípé ilẹ̀ tí ò jẹ́ ọ̀tà, ibi tí ò jẹ́ ọ̀jẹ̀ sí ni wọ́n máa ń jẹ̀ sí. Ibẹ̀ láti pẹ̀lú pariwo sókè fún ìjọba àpapọ̀ àtijọ́ àwọn ìjọba ìpínlẹ̀ wípé ibi ó bá jẹ́ kí wọ́n ṣe láti ràn wọ́n lọ́wọ́, kí wọ́n ràn wọ́n lọ́wọ́ lápá abẹ́. Ó dáa, ní ìjọba ìbílẹ̀ Àtìbà, ìlú kan wà ńbẹ̀ tí wọ́n pè ní ìlú Òfìkì. Ẹni tó jẹ́ Sọba Lójú lọ́hùn náà tó kọ wọ́n ń jẹ́ Olóyè Jacob Sọba Lójú. Ó ní wọ́n ti ní kí wọ́n lọ rọ́kúlé tí wọ́n gbà Lẹ́kì oyè lọ́wọ́ wọn, nítorí pé kí ni wọ́n ní bàbá yìí, wọ́n máa ń fún àwọn èèyàn kan láàyè àti láṣẹ kí wọ́n lọ wakùsà níbi tí kò yẹ kí wọ́n lọ mọ́ wakùsà ńbẹ̀, àti wípé wọ́n tún fún wọn láàyè àti àṣẹ láti lọ máa gégi nínú igbó ọba. Ẹ mọ̀ pé ẹ ti rí i pé ìkọjá àyè gbáà ni, ó sì jó lóyè. Ẹ nínú ìwé àpilẹ̀kọ, ẹni tó jẹ́ adarí ní ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ìfinijoyè àti ìjọba ìbílẹ̀, ìyẹn Chieftaincy and Local Government Matters, ìyẹn Ọ̀gbẹ́ni AM Ọlájíre, òun náà ni ó kọ ìwé ọ̀hún náà tó sì fi ránṣẹ́ sí bàbá Sọba Lójú lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣiṣẹ́ ìwádìí lọ́tún àti lósì. Àyàbá leléyìí níbi tí wọ́n ti rọ Sọba Lójú lóyè. Ibi ọ̀rọ̀ gangan, ibi tí wọ́n ti pé kábíyèsí ọba Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí wọ́n ti pè wọ́n. Ìlú kan wà ní ìlú Ìbàdàn tí ń jẹ́ Ìdó. Gbogbo wa la máa mọ̀, àwa tá a sì mọ̀ àti máa gbọ́ Ìdó nìbàdàn. Wọ́n ti wà lẹ́nu a máa jọba òjọba nílùú Ìdó. Wọ́n ló ti tó 19 years. Kì í ṣe pé wọ́n réèyàn fi jọba ń bẹ̀, ìjà ni ní gbogbo ìgbà, wàhálà ni ní gbogbo ìgbà. Ó máa pógún ọdún báyìí, 20 years tí wọ́n ti lọ́ba nídòó. Wọ́n ní àwọn méjì ni wọ́n ń jìjà dú tẹ́lẹ̀, ní ìsìn ó ti dà wọ́n mẹ́ta. Kò sí ohun tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ rí ṣe, kò sí ohun tí Olúbàdàn rí ṣe. Gbogbo àwọn Olúbàdàn tí wọ́n ti jẹ́ ń gbogbo ìgbà náà, wọ́n ní kò sí ohun tí wọ́n rí ṣe ń bẹ̀. Àwọn ọmọ ìlú Ìdó yìí ti wá jáde wá sọ̀rọ̀, ṣèbèrè ìwádìí kí ló ṣẹlẹ̀, kí ló fà á tọ́rọ̀ fi wá ń kan ọ̀rọ̀ kábíyèsí ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, wípé kábíyèsí tó wà lórí àlééfà báyìí, àwọn ò gbọ́dọ̀ dágunlá o, nítorí pé ibi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ rèé, kó bá máa wá ràn bá gbogbo ilẹ̀ Ìbàdàn pátápátá. Òun ni wọ́n ti pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Olúbàdàn láti wá dá sí ọ̀rọ̀ lọ́balọ́ba yìí, ọ̀rọ̀ lọ́balọ́ba tó jẹ́ pé kí wọ́n rárá yanjú rẹ̀, kó jẹ́ pé àwọn afọbajẹ ni wọ́n sì yanjú rẹ̀ láàrin wọn. Ohun tó máa ń fà á tí ìjọba fi ń dá sọ̀rọ̀ lọ́balọ́ba rèé o. Nígbà tó bá jẹ́ pé àwọn afọbajẹ gan bá ti gbàbọ̀dé lápọ̀dọ̀ tí wọ́n gan alára. Nígbò bá jẹ́ wípé àwọn tí wọ́n tá a pè lágbàlagbà nínú ìlú tí wọ́n fẹ́ joyè, tí ẹnu wọn ò kò, tí wọn lè sọ pé èèyàn kan báyìí láǹfà kalẹ̀ pé ìwọ lọ joyè mọ́ darí wa, àwa náà máa ṣèjọba pẹ̀lú rẹ̀, tó jẹ́ pé oníkálukú wọn náà ni wọ́n fẹ́ gorí àpèrè yẹn pọ̀ ládàá. Ohun tó máa ń ṣẹlẹ̀ náà lélẹ́yìí. Ó dáa, látàrí eléyìí, ìlú Ìdó yìí ni wọ́n ní ó tún wà ní Ìdó local government. Kẹ́ ẹ lè mọ̀ wípé ó tún dá ní local government tiẹ̀ lọ́tọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ tí a fẹ́ parí ní òní yìí, òun náà ni ariwo tuntun tún yọ lórí ọ̀rọ̀ ẹni tí yóò jẹ́ Onídòó tìlú Ìdó, nígbà tí wọ́n ti ń dojúkọ ìpèníjà. Ẹni tó jẹ́ aṣáájú àwọn tí wọ́n tún pariwo yìí síta, ìyẹn Ọ̀gbẹ́ni Sarafadeen Adéyẹyè, nígbà tí Ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Ìbàdàn tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ibẹ̀ ló ti pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ o, Gómìnà Ṣèyí Mákindé. Ó pe kábíyèsí ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Abdulrasheed Ládọjà, pé kí wọ́n wá dá sí i. Ní ìsinyìí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bá wá dá sí ọ̀rọ̀ ọba ìlú Ìdó again, ṣé wọ́n ní sọ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ó lọ yan Aláàfin, ó yan Ṣọ̀ún, ó yan Ìsẹ́yìn, ibo lọ́tún náà yàn wípé ṣó tó wá yan, yóò tún yan òun ló tún yan Ìdó? Ìgbà tó bá jẹ́ àwọn tó jẹ́ àgbàlagbà, àwọn tó bá jẹ́ afọbajẹ́, tí wọ́n bá ti ń gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá, fún ilẹ̀ kóòtù òjíire, gbogbo ètò tó jẹ́ kó tò, gbogbo ìgbésẹ̀ tó jẹ́ ká gbé, gbogbo nǹkan tó jẹ́ kó wá ṣáájú nǹkan kò ní tò mọ́. Àwọn tí ò jẹ́ ká pè láà máa wá padà máa pè pé kó wá bá wa dá sọ̀rọ̀ tí wà ńlẹ̀. Wọn ò ní choice mọ́. For the past 19 years, for the past 19 years ni wọ́n ti wà lẹ́nu wípé kò sọ́ba nílùú. Nígbà tí wọ́n ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, wọ́n ní kódà Ìdó local government yẹn, òun náà wà lára àwọn district márùn-ún tí Ìbàdàn ní kó tó di pé wọ́n wọ́gi lé tẹ́lẹ̀. Nígbà tí wọ́n wá ń ṣàlàyé ọ̀rọ̀ pé gbogbo aládẹ̀mọ̀ pé gẹ́gẹ́ bí ìtàn ìlú Ìdó tá à ń sọ yìí, ó jẹ́ ọ̀kan lára àwọn ìlú tó jẹ́ wípé ìlú tó ti pẹ́, ìlú tó ti pẹ́, ancient town, ancient town ní Ìdó. Àwọn mẹ́ta tí wọ́n ń du onídòó, ẹni àkọ́kọ́, Ọba Benjamin Adémọ́lá Ìṣọ̀lá Òròbíyì kejì. Ẹ underline ẹ o, Ọba Benjamin Adémọ́lá Ìṣọ̀lá Òròbíyì kejì, Tajudeen Akínọlá àti Ọ̀gbẹ́ni Muritàlá Babalọ́lá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n jọ ń du oyè mọ́ra wọn lọ́wọ́ láti ìgbà yìí, tí wọ́n sì sọ wípé àwọn aráàlú yìí sọ pé kò rọrùn fáwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń du oyè yìí, kò jẹ́ kàlàáfíà wà nínú ìlú. Rògbòdìyàn, wàhálà lọ́tún àti lósì, òun náà ló ń dálẹ̀ tó jẹ́ pé kí wàhálà yìí kó ti bẹ́lẹ̀ láti bí ọdún 19 sẹ́yìn, ó máa pógún ọdún báyìí. Now, wọ́n sọ wípé kíní yìí ló jẹyọ, wàhálà yìí ló jẹyọ lẹ́yìn ìgbà tí wọ́n ti yan Ọba Òròbíyì kejì látọdún 1997, látọdún 1997 ẹ ni wọ́n yan Ọba Òròbíyì yẹn. Ṣùgbọ́n wọ́n ní ìjà yẹn wá bẹ́lẹ̀ láti ọdún 2007, lẹ́yìn ìgbà tí wọ́n yan ọba yìí pé ìwọ ló mọ darí ìlú yìí o. Ẹ mọ̀, Ọlọ́run ọba, ọ̀rọ̀ ọba ti wá di wípé nígbà tá a bá ṣe election tán, ká tó wá ní à ń lọ appeal, ilé ẹjọ́ tí ń gba awuyewuye àbájáde èsì ìdìbò. Ìrántí ìwọ̀n tó èèbó tó máa fi ń pè é tribunal. Very soon wọ́n máa tó gbé àwọn máa kọ́ kúkú lọ ṣe ìdálẹ̀ ṣàgbékalẹ̀ tribunal fún wọn lọ́balọ́ba náà, nítorí ṣàṣà lọ́ba tó jẹ tí wọ́n padà wọ́ra wọn lọ ilé ẹjọ́, maybe before or after. Lẹ́yìn ọba Òròbíyì, wọ́n wá padà sọba di aláìnádé mọ́ láti 2007. 2007 yẹn títí dìgbà yìí, ẹjẹ́ àyọkù náà ló tọ́. 2007 minus 7 minus 25, 2 minus 20, 18. Ah, ó ti pé 19 years lóòótọ́. Calculation wọn rí, calculation wọn ó rí lè pa. Lẹ́yìn ìgbà tí wọ́n ní wọ́n yọ ọba yìí ní làásìgbò yẹn ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ látọdún 2007. Látọdún 2007 yẹn títí di ìsinyìí, wọn ò tí ì rí yanjú o. Ṣé ẹ mọyì Olúbàdàn tó ti jẹ látọdún 2007 títí dásìkò yìí? Ṣé ẹ mọyì Olúbàdàn tó ti jẹ láàrin ọdún 18 years yẹn sí 19 years yẹn? Síbẹ̀ wọn ò rí nǹkan kan bá wọn Dá sí i. Òun ló wá mú kí àwọn ará ìlú yìí tí ń bẹ níjọba ìbílẹ̀ Ìdó yìí, gbogbo àwọn ọmọ ìlú Ìdó ni wọ́n ń bẹ̀bẹ̀ wípé ìgbìmọ̀ lọ́balọ́ba ìlú Ìbàdàn, Olúbàdàn Councils of Obas, ni wọ́n ń bẹ̀ wọ́n o, Olúbàdàn in councils, wípé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n wá bá wọn yanjú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Èmi máa wò ó pé kò ń ṣe ọ̀rọ̀ tó jẹ́ kí wọ́n pe gómìnà sí, ṣùgbọ́n àwọn Olúbàdàn ọgbà yẹn kò jẹ́ kí wọ́n dágunlá. Bí wọ́n bá tẹ̀ dàgbà, nítorí láyé ìgbà kábíyèsí ọba Ọlákùlẹ́hìn, bí wọ́n ṣe dàgbà tó, aláwọn tí wọ́n jẹ́ aṣojú ọba tí wọ́n ń ṣojú kábíyèsí dáadáa ní gbogbo tó bá ń ṣe. Ó jẹ́ ká sì ní àwọn aṣojú tí ó ti yanjú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, tí ó ti pe gbogbo àwọn afọbajẹ, tí ó ti pe gbogbo àwọn ọmọ yìí. Ọba tí wọ́n yọ kúrò lóyè yẹn, Òròbíyì kejì, látọdún 1997 yẹn tí wọ́n fi joyè, tí wàhálà yẹn sì bẹ́lẹ̀ lọ́dún 2007, torí àpèrè yẹn ṣòfò láti ìgbà yẹn. Ó jẹ́ káwọn náà ti bá wọn gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Àwọn olóyè ìlú yẹn, àwọn olóyè ìlú míì máa wà tó jẹ́ wípé wọn tẹ̀ nígbàdúrà kọ́ba gorí àpèrè o. Àwọn ni wọ́n máa ṣe ìṣàkóso fúnra ara wọn, gbogbo tó jẹ́ mùdùmùdù ọba, àpò ara wọn ni wọ́n máa kó sí. Ṣùgbọ́n jẹ́ káwọn olóyè yẹn, káwọn náà ti jókòó papọ̀. Àwọn náà sá máa wà nínú councils of traditional kínní, àwọn traditional chiefs. Wọ́n ti ní ìjókòó pẹ̀lú Olúbàdàn, wọ́n ti ní ìjókòó pẹ̀lú commissioner of chieftaincy and local government, wọ́n ti ní ìjókòó pẹ̀lú gómìnà, wọ́n ti ní ìjókòó pẹ̀lú alága ìjọba ìbílẹ̀ wọn. Ìdó local government dá wà ní, Ìdó local government ó dá wà ní. Ó jẹ́ kí wọ́n ti jíròrò, kí wọ́n sì ti jọ sọ àsọyépọ̀ lórí rẹ̀, kí wọ́n sì ti wá ìyanjú sí eléyìí for the past 19 years. Bí ọ̀rọ̀ yìí bá wá ta sí etí Mákindé, ǹjẹ́ gómìnà ìpínlẹ̀ Mákindé tí ò máa ń fẹ́ kí irú àwọn kan báyìí ṣé wọ́n ti ní wá ìyanjú sí? Bàbá wa wá ìyanjú sí tán, ṣé àtúní máa wá sọ̀rọ̀ fà wọ́n lẹ́sẹ̀? Ẹ jẹ́ fèròǹgbà wa ṣọwọ́ sábẹ́ comment section lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nílùú Ìbàdàn yìí. Ọ̀rọ̀ ìlú Ìbàdàn yìí, Elédùmarè kó bá a yanjú rẹ̀, kó má tún di ohun tí yóò fi di iṣu ata yanyan yánpẹpẹ skata skata. Elédùmarè yóò sì nà á lọ láṣẹ Elédùmarè. Ẹ má gbàgbé, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section. Ẹ bá mi like, ẹ share rẹ̀, ẹ pín, ẹjọ́ délé kẹjọ dòkó. Àyè sì wà ó ṣí sílẹ̀ fún ìpolówó ọjà tàbí ẹnìkan tàbí èkejì láti fi bá mi sọ. Àbí ẹ fẹ́ ká wá bá yín cover ibìkan ní coverage, ibìkan ní fún ayẹyẹ, ibìkan ní ká sì gbé sórí ẹ̀rọ alátagbà fún àwọn olólùfẹ́ yín tí yóò máa wò jákèjádò àgbáláyé lórí ìkànnì YouTube tiwa yìí ní Olómi Ọgbọ́n TV. Àyè ṣí sílẹ̀ gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀. Èmi tí ń tòótọ́ Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi ìlẹ́kọ̀ọ́ lóko bàbá mi. Olómi Ọgbọ́n lọ́rọ̀ èèyàn pè mí, ọmọ ara kìíní ní ìmàjọ méjì ọmọ ẹrù ìsìnyàn kan kì í sì yàn títí dìgbà tá a fi pàdé àní sáré wọ ara wa kiri láṣẹ Elédùmarè. Ó dàbọ̀.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò òye lẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí Ètò yóò.
Alera kọ̀ọ̀kan rẹpẹtẹ òun ló ní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní